Ìdájọ́ yẹn sílẹ̀ fọwọ́ lọ. Kò sí nǹkan tó fẹ́ pè dájú bàbá Mohbad. Torí bàbá Mohbad ò nífẹ̀ẹ́ mi, kò dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ. Tó bá nífẹ̀ẹ́ mi, kò ní máa ṣe nǹkan tó ṣe. Mi ti fi ìdájọ́, Ọlọ́run máa ṣe ìdájọ́ èmi àti ẹ̀. Ìfàyàlàyà máa ṣe ìdájọ́ èmi àti ẹ̀. Òkú Mohbad máa ṣe ìdájọ́ èmi àti ẹ̀.
Tó ẹ̀hún ara ò ní tán lé alára o, a tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Èyí tí mo wá gbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Ẹ ṣàlàyé.
Ok, wọ́n ní ẹ sọ wípé ẹ̀yin àti bàbá Mohbad ẹ̀ jà kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, pé ẹ jọ wà papọ̀. Wọ́n ní lẹ́yìn ìgbà tí nǹkan tó wá ṣẹlẹ̀ wá ṣẹlẹ̀ yìí, pé kí ló wá dé tíjà wá ṣẹlẹ̀, pé àbí ṣẹ̀ṣì ń sọ̀rọ̀ ni? At what point ní gbogbo ẹ̀ wá kúkú wá dàrú?
Àjà.
Bẹ́ẹ̀ni.
Wọnú, don't talk like that.
Olùkọ́kọ́ mú mi tó
So these are valid questions that some people are asking, and they are asking simply because the lies are overly saturated out there. So if they don't ask these questions, at least it's for our own benefits as well. So you cannot talk like that and thinking it's not like anybody is not feeling it's a reality. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Dédé gbọ́ nǹkan tó ń sọ lórí íńtánẹ́ẹ̀tì ní láì jọ l'argument personally tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n náà kàn déédéé ń gbọ́ gbogbo kan níta ni, láì ṣe pé wọ́n níjà ti tẹ́lẹ̀, wọn ò dẹ̀ jà kí kan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Wọ́n ní ìfáàtì kan tó bá ń ṣe family àwọn tó wà pẹ̀lú àwọn ni pé wọ́n fẹ́ sùn sọ́dọ̀ àwọn níjọ́ yẹn, pé all of a sudden gbogbo orin kan change ni. Mo ní láti sọ sókè torí òun ò loud mọ́. She is being emotional. Ọ̀yà, mo ń gbọ́ yín mà.
Ọ̀yá ká release wọn.
Àjà, ṣùgbọ́n nǹkan tí mi ò ní ṣe, nǹkan tí Ọlọ́run máa fi bàjẹ́, kì í ṣe báyìí nìkan ni mo fi dé fún Nàìjíríà.
Mo ń gbọ́ yín mà o.
Ah, my
Mummy, mo ti kọ́kọ́ béèrè question lọ́wọ́ yín lẹ́ẹ̀kan, ẹ̀dẹ̀ answer tẹ fún mi, ó tẹ́ mi lọ́rùn. Nǹkan kan tí mo kàn tún fẹ́ béèrè again ni pé, ṣé ẹ wò pé at any point in time, táǹfààní yẹn bá wà, tí bàbá Mohbad bá jókòó báyìí, kẹ́yìn náà jókòó, kọ́ máa wá béèrè question lọ́wọ́ ẹ̀yin méjèèjì, ṣé lè fún wọn ní chance, opportunity kírú nǹkan bẹ́ẹ̀ yẹn kó wálé? Because Yorùbá máa ń sọ pé ká sọ ojú abẹ́ ń kó, ẹni tó ń parọ́ àtẹni tó sòótọ́, kọ́ kúkú wá jọ jókòó, kọ́ kúkú jọ wá jọ máa wá sọ ọ́. Ṣé fi pé ní in time, ṣérú ẹ̀ lè ṣẹlẹ̀ mà? Ṣé ẹ lè fún wọn l'opportunity yẹn kírú ẹ̀ ṣẹlẹ̀?
Ṣe bí nǹkan tó yẹ kí ẹ̀yin ọmọ Nàìjíríà ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Ẹ gbọ́, wọ́n ní ṣèbí nǹkan tó yẹ kí ọmọ Nàìjíríà ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn, pé ó yẹ kó pè àwọn papọ̀ ni.
Ẹ wá ṣépè fún ìyá Mohbad, ẹ ṣépè fún ìyàwó, ẹ ṣépè fún ọmọ, ẹ ṣépè fún bàbá.
Ṣé ń gbọ́? Wọ́n ní ẹ wá ń ṣépè fún ìyàwó Mohbad, ẹ̀ ń ṣépè fún àwọn, ẹ̀ ń ṣépè fún ọmọ. Ṣèbó yẹ kẹ́ ẹ pè àwọn papọ̀, kẹ́ ẹ gbẹ́jọ́ lẹ́nu àwọn ni? Tẹ wá ń gbẹ́jọ́ ẹnìkan dákẹ́, ẹ̀yin àjẹ́. Wọn ò fi yẹn sí, èmi ni mo sọ bẹ́ẹ̀ o.
Pé máì tó wà ní Ìbàdàn, èmo orúkọ wọn ṣá. Máì kan wà ní
Oríyọmí Hamzat.
Àwọn ló kọ́kọ́ gbé mi síta pé ẹ má fún ìyá Mohbad lówó, kí ni mo ṣe fún wọn? Ṣé wọ́n rí mi rí ni? Ṣé ìràn mi ṣẹ̀wọ̀n ni? Kí ló dé tí wọ́n ní ẹni tó bá gbẹ́jọ́ èèyàn kan dá, wọ́n ní àgbà òṣìkà ni, kọ́ má bínú tó bá gbọ́rọ̀ yìí. Bàbá Mohbad sọ̀rọ̀ sí gbogbo afẹ́fẹ́. Èmi tí mi ò sọ̀rọ̀, tèmi yé mi. Torí ìyà tí mo ti ń jẹ bọ̀ láti kékeré tí mo rò bó ti tán. Ìgbà tó mo ní tí wọ́n á kú, ọmọ tó ń gbèjà mi jà. Wọ́n á wú nǹkan tí ò ṣe tèmi lé mi lórí. Èmi ti fìdájọ́ yẹn sílẹ̀ fọwọ́ Ọlọ́run. Èmi ti fìdájọ́ yẹn sílẹ̀ fọwọ́ Ọlọ́run. Kò sí nǹkan tó fẹ́ pè dájú bàbá Mohbad. Torí bàbá Mohbad ò nífẹ̀ẹ́ mi, kò dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ. Tó bá nífẹ̀ẹ́ mi, kò ní máa ṣe nǹkan tó ṣe. Èmi ti fi ìdájọ́, Ọlọ́run máa ṣe ìdájọ́ èmi àti ẹ̀. Ìfàyàlàyà máa ṣe ìdájọ́ èmi àti ẹ̀. Òkú Mohbad máa ṣe ìdájọ́ èmi àti ẹ̀. Tó bá ṣe pé bó ṣe rí lọ ṣe sọ. Ẹ wá ń bọ́ síta, ẹ wá ń ṣépè. Ẹ ṣépè sórí ara yín, yóò ṣe àwọn ọmọ mi.
Kí làwọn ọmọ mi tún ṣe? Kí ni ìyá mi ṣe? Kí ni àdúrà ṣe? Àwọn onígbọ̀wọ́ bàbá Mohbad máa ń ṣépè fún ọmọ mi. Ọlọ́run ni onígbọ̀wọ́ mi. Mi ò ní onígbọ̀wọ́ kan. Ọlọ́run ló ti fi fún ọba ẹlẹ́sàn tó máa sọ fún kálukú gẹ́gẹ́ bí ṣọwọ́. Mọ́mí mi ò ní kọ́ mímọ́ tí.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Abati, Abati, you are up.
MFM, Ẹ jọ̀ọ́, one question kí tó gbàgbé, jọ̀ọ́, ẹ má bínú.
Abati.
Mo fẹ́ béèrè nípa màmá àti Blessing.
Ẹ má bínú mà.
Ẹ jọ̀ọ́, màmá àti Blessing, ẹ jọ̀ọ́.
No, Mercy.
Abati, mo fẹ́ fún Abati láyè one question.
Okay.
Mercy, Mercy, do you?
Yeah.
I don't know if you remember those interview tó ń lọ yẹn tó sọ pé àwọn gbọ́ call ọjọ́ Monday àmì kankan bẹ́ẹ̀.
A ti béèrè kẹ́ tó dé. Màmá ti confirm pé Tuesday ni ó kú, which is September 12, pé kò kú ní Monday. Màmá confirm ẹ̀ pé bàtà àwọn délé ní Tuesday làwọn rérò tó pọ̀, pé kò ìjọ Monday yẹn wọ́n ti ṣàlàyé àárín ibẹ̀ yẹn. Àwọn èèyàn screen record, you will hear it later. I even have it. I will send if you want it, I send it to you.
Okay, please. Yeah, please. I want to get everything, please. I beg you.
Okay, God favour.
Yes, mama, ẹ jọ̀ọ́ má, ẹ má bínú mọ́mí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bá ti gbà àkókò yín. Nípa ẹ̀yin àti Blessing mo fẹ́ béèrè, mọ́mí, torí mo ń sọ káàkiri. I don't know if this is right, MFM, if you can filter it kí tó sọ̀rọ̀.
Go ahead, please. Go ahead, please.
Wọ́n ní Blessing àti màmá pé wọ́n máa ń jà gan, pé Wùmí àti Blessing dẹ̀lélẹ̀ wọn ò like ara wọn rárá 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 rárá.
Ta ló ń jẹ́ Blessing?
Ìbùkún nìyẹn, ẹ kí n bá yín summarize ẹ. Ẹ gbọ́, màmá wù náà. Well, anyway, ẹ gbọ́, kí ni ìrẹ́pọ̀ ẹ̀yin àti Blessing àti ẹ̀yin àti Ìbùkún, Ìbùkún Olúwa? Ṣé lóòótọ́ ló máa ń bá yín jà?
Ọmọ alálùbáríkà.
Wọn ní ọmọ alálùbáríkà ní Blessing.
Wọ́n tèmi ò bá mi jà rí, mi ò dẹ̀ bá jà rí.
Wọn ní kò bá wọn jàre, àwọn òdẹ bá jàre.
Mercy, Mercy, ẹ jọ̀ọ́, ẹ gbé.
Èmi àti ẹ̀gbọ́n lájọ́ ń gbé. Èmi àti ẹ̀ lájọ́ ń gbé. Àdúgbò ẹ̀ ni mò ń gbé.
Wọn ní àdúgbò ẹ̀ làwọn ń gbé, àwọn àti ẹ̀ làwọn jọ ń gbé jù. Ṣe ti gbọ́?
Àwọn ọmọ tó máa ń gbìjà mi tọ́lọ́run fún mi tí èṣù ò lè ní gbà lọ́wọ́ mi.
Àmín, àmín.
Àmín Jésù. Mummy, please forgive us, we all judge you. Èyà wọ́n ní mọ́ èèyàn kan sọ pé, "Mummy, please forgive us, we all judge you without hearing your side of story." Àwọn kan ní pé kẹjọ kẹ dáríjì àwọn, pé àwọn ti dá yín ní ẹjọ́, àwọn ti dá yín ní ẹ̀bi láì gbọ́ látẹnu yín, pé kẹjọ kẹ dáríjì àwọn. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì wọn. Ṣe ti gbọ́?
MFM, mo fẹ́ béèrè tí African TV, ṣé mo lè béèrè àbí kí n má béèrè?
God favour, ask because you are the initiator.
Mummy.
Eh?
Mummy, ẹ má bínú mà, ẹ má bínú, mummy. Baba African TV, Mr. Larry, mo mọ̀ bí wọ́n rántí orúkọ yẹn mà.
Mo ń gbọ́.
Mr. Larry African TV.
Quickly ask, quickly ask, I will answer.
Ó dárúkọ pé àwọn reach out sí màmá. I don't even remember that interview.
Wọ́n ní Wọ́n ní ẹ máa sọ̀tì ẹ̀ kélekèle, ẹ ní sùúrù.
Pẹ̀lú Blessing. Bẹ́ẹ̀ ni àti Blessing kó máa summarize ẹ̀ fún wọn.
Wọ́n ní pé African TV sọ pé òun pè yín sí ọ̀rọ̀ bó ṣe máa pín ọ̀rọ̀ owó Mohbad, bó ṣe máa pín gbogbo nǹkan ẹ̀ ní 30-70. Ǹgbọ́ ṣé ẹ mọ̀ sí? Ẹ má bínú bí n bá ṣe sọ Yorùbá mi o. Ǹjẹ́ ẹ mọ̀ sí bó ṣe ní kán máa fi ọ̀bẹ la owó Mohbad ní 70-30? African TV lòun pè yín pé ẹ mọ̀ sí. Ṣé tòótọ́ ni mà?
Mi ìmọ̀ ẹni tí sí o. Ẹ wo gbogbo yẹn, mi mọ̀ kọ́kọ́ sí. Mi ìmọ̀ ẹni tí.
Ṣé wọ́n pè yín lóòótọ́?
Wọ́n pè mí. Mi ò lè dá wọn lóhùn sà. Bàbá Mohbad ò tó ẹbí ẹ̀. African Television ló fẹ́ máa gbá dára sí ọ̀rọ̀ ẹbí ìyàwó ọmọ ẹ̀, ọmọ ọmọ. Kí ló tí bàbá Mohbad ò tó ẹbí ẹ̀? Bàbá Mohbad ń bá ìyàwó jà, ó ń bá ìyá Mohbad jà, ó tún bọ́ ọmọ ẹ̀ jà. Àwọn ẹbí ẹ̀ ń kọ́. Ah, bàbá ẹ̀wọ̀n, mi ò fẹ́ sọ̀rọ̀ mọ́. Tí bá ní kí bẹ́ẹ̀ ṣe ń bí mi léèrè ọ̀rọ̀ yìí, ó ti nǹkan mi ti ń ṣe ọ̀tá mi.
Ah, ó dáa.
African Television tó ṣé kí wọ́n ṣe nǹkan tí Ọlọ́run máa fi sí mi.
Release màmá yìí.
MFM, please, let's just pray for let's just pray for her before she leaves.
Okay. Mummy, nígbà tẹ́ ti bá mi sọ̀rọ̀ ní ìsìn, tẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tẹ́ ti bá mi sọ náà ó ti wà lọ́wọ́ mi náà tẹ́lẹ̀. So kò sí problem, màá bá yín sọ̀rọ̀ kẹ́ tó sùn, màá pè yín, ṣe ti gbọ́? Ó dẹ̀ lè jẹ́ pọ̀ ọ̀la ni màá bá yín sọ̀rọ̀. Ṣe ti gbọ́ mà? Ṣe ti gbọ́ mà?
Blessing did not sign an agreement. Blessing did not sign an agreement. For instance, record. If you're not supposed to
Musical was okay.
Ẹ̀wọ̀n ẹ̀yin náà lẹ ní kí n fi wọ́n lẹ̀ máa mẹ́ni méjì mo ti fi báyà ìsọ̀rọ̀ wọ́n ti try o.
MFM, MFM, ẹ dúró.
MFM, ṣe lè gbé Listica wá sókè?
Ẹ jẹ́ ká gbàdúrà fún ọkọ tó lọ. Ẹ jẹ́ ká gbàdúrà fún ọkọ tó lọ.
Listica, ṣe lè gbé wá sókè? Ẹ gbé Listica wá sókè.
Ká gbàdúrà fún wọn, wọ́n ti lọ.
Mercy, please, no more question. Let
Ó ṣá ẹ kàn gbé Listica wá sókè, mi mọ̀ nǹkan tó fẹ́ sọ, bóyá something important wà.
No, but she's gone.
Hello, Mercy.
Listica, I brought Listica up before she went, she gone. I did not see her again.
Mercy, Sister Mercy. You know what?
Ẹ release
This woman said something very important. Mohbad got her a shop, and I don't think they actually did anything there. Is it possible for we to help her? You can talk to her and let us know what she wants.
Ẹ jẹ́ kí n pè wọ́n padà ká ní bíbá.
Did you hear what I said, Mercy?
No. Mercy, call her privately.
Yeah, that
Dawa, Dawa,
No, ẹ bá wọn sọ privately.
No. Call her privately.
Mr. Dawa, Mr. Dawa, Mr.
Call her
No, do you know why?
Dawa.
privately.
Do you know why? Ẹni sùúrù, ẹni sùúrù.
Can I ẹ jọ̀ọ́, ẹ jẹ́
Do you know why I said that pé kí n pè wọ́n padà? Bí a ti bá máa drop account wọn síbí by straight, kí n drop ẹ̀. Ẹni tó bá máa help wọn, tó bá máa fún wọn nìkan.
No,
For the mere fact that
Mercy,
to her privately.
she come.
Mercy, ẹ hold on, ẹ hold on. Ṣẹ́rí, ẹ yẹ kí n sọ̀rọ̀ kan fún yín.
Audience.
Ṣé ń gbọ́ mi?
To her privately.
Ṣé ń gbọ́ mi?
I should not drop. I should not drop her account number.
No, I
No, MFM, ẹ jọ̀ọ́,
No, no,
think Mercy,
ẹ
don't drop her account number
No, don't do that. Don't do that.
ẹ bá clarify
this is not the first time. Kò lè jẹ́ last time tó máa wá lélẹ̀. Ṣé ń gbọ́ mi? Now, moving forward now is this.
Wọ́n ní kí n drop ẹ̀.
I will tell you one thing.
Time.
Wọ́n ní kí n drop ẹ̀.
Yes,
Ah, no.
MFM, please don't do that. Please don't do that. Please don't
Ẹni sùúrù.
Ẹ má drop ẹ.
do that.
Ẹ mọ why? Ẹ mọ why?
You know what I think? You know what I think you should do?
Ẹni sùúrù. Ẹni sùúrù, ẹ ká sọ̀rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan nítorí tọ́lọ́ ẹ jọ̀ọ́. God favour, should I drop it or not?
Now, ẹ jẹ́
No, MFM, don't drop it. Because tell me kò fẹ́ clarify the
But some people said they want to give her something now.
I want you to clarify one thing.
Wọ́n sọ lórí comment.
MFM, bá clarify kankan.
Not here now.
Pé ṣé lẹ́yìn tí màmá kú, ẹ
Not here.
Ẹ jẹ́ tí bá ti bèèrè lọ́wọ́ èèyàn kan, màá bèèrè lọ́wọ́ ẹlòmíì.
hold on everybody. Ẹ hold on everybody.
Ẹni sùúrù, mi ì gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ hold on.
Ah, orí tó bá mi wọlé.
MFM, ẹ jọ̀ọ́, ẹ bá clarify kankan. Rumor has it pé ìgbà tí màmá kú, ìgbà tí Mohbad kú, màmá ń gba owó. Please, since when mama died, some people are streaming from their platform right now.
Mama ò gbowó o. Ṣẹ́tìrì, I have Mama, I have spoken with Mama before, and she said that she put the record out. I took her permission that kí n gbé síta. But and again, mo sọ fún wọn pé tó wọ́n sọ pé àwọn fẹ́ sọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ yẹn, and I was going to work. Wọ́n ní a lè sọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ yẹn pé mo kàn lè bá padà wá play ọ̀rọ̀ yín. But she later now agree pé àwọn máa wá sọ̀rọ̀. That is why I kept the recording. The recording stated that pé àwọn ò gbowó, Olúọmọ fún àwọn ní 1 million. Wọ́n ṣàṣàlàyé ara wọn pé àwọn ò gbowó tó sọ pé àwọn ń gbà o. She said everything. I can play it if people still want me to play it. Just like it's long, 42 minutes. Maybe some other day we'll play that one. Kí n má fi gbogbo time mi, 4 o'clock.
See.
Maybe some other day. So now, are you people saying, I asked you, say no. Victor Oking, did you say I should drop it or not?
You know why? Mercy, you know what I want you to do? The thing is this, it's
Victor
I don't think
very simple.
Oking ni mò ń béèrè lọ́wọ́ ẹ ní sùúrù.
you should drop it. I don't I don't
Stop interrupting each other.
Ayé mi, ẹ gbà mí o. Victor Oking, should I drop the account or not?
I don't think you should drop it. I don't think you should drop it on this platform.
Eh,
Talk with her, whatever she feels. Like as with people who are like keynote speakers, you can give them, they can now use it on their platform and raise something for her. You understand? So that it will be an open ballot. And when you're with the gun, if you drop it now, you àti ọ̀tá àtọ̀rẹ́ ló wà níbẹ̀ at the moment, so you get.
Because some people said they want to help her, and me,
Mercy, Mercy, please let me just chip in my own idea or suggestion.
eh?
Now, I don't think you should drop the account.
Okay.
However, speak with her, ask her the questions that Dawa had asked as per the shop that Promise got for her, and then whatever she needs, then you can coordinate on your platform. And if like people can also do so on their platforms, and that will be it. Then do you understand?
Okay, good.
You just coordinate it. Let me just put it that way. Coordinate it, and then whatever you realize, then give it to her. Sure you get, because at the end of the day, it will look as though the interview, then they started asking for money and things like that. No, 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 no. Just privately.
You can contribute privately. Okay, no problem.
People can do it privately.
All right.
Anybody that wants to
Wendy Gold, what is your suggestion?
Can I? Yeah, ẹ mọ̀ nǹkan, Sherry, it is very simple, Sherry.
Okay.
Whoever is on the platform that felt like You want to reach out to Mama Mohbad on your own private wish, ẹ lè private chat Mercy, ẹ ó lè send the account ìyá Mohbad sí yín. Òun ṣe orúkọ Mercy found me ló máa wà ń bẹ̀, orúkọ ìyá Mohbad ló máa wà ń bẹ̀.
Láíláí, Ọlọ́run má jẹ́.
Now, secondly is this: ìyá yẹn sọ nǹkan kan lẹ́ẹ̀kan, blame yẹn kẹ̀dẹ̀ rí ti each and every one of us ni. Òun ni mo fi béèrè pé ṣé tí bàbá Mohbad bá jókòó, ṣé ẹ lè grant interview yẹn? Ẹ dẹ̀ gbọ́ response tí wọ́n fún wa.
No, I'm not sharing her contact.
Ó dẹ̀
Who is saying I should not share her contact? Ṣọmọdé ni mí ni.
Why would you share contact? Ìwọ tó bá, you are not talking about contact now.
Abeg jọ̀ọ́.
What I'm saying is this now: ó ti show pé àtàwa àtọ̀wọn tó wà ní other side, we are all biased, we are all biased.
Thank you, jọ̀ọ́.
Now, interview tí ìyá yẹn bá máa grant, interview tẹ́ bá fẹ́ fún bàbá Mohbad ní any point from now, ẹ pè ìyá Mohbad jókòó, ẹ pè bàbá Mohbad jókòó, kẹ́ ẹ máa wá béèrè question lọ́wọ́ wọn méjèèjì one on one. Let them now clear the air. Ẹ yìí kọ́kọ́ gbé ti Wùmí sẹ́gbẹ̀ẹ́ kan náà. Now, ẹ wá clear láàrin bàbá Mohbad àti ìyá Mohbad, then we will move forward.
Mama ò lè dáhùn dáadáa ní English. Somebody said, "Why are you not speaking English?"
Yeah, sorry, she can't answer us in English well.
Mama cannot.
That was why we're speaking Yoruba to her. What I asked her is simple. I said, can she, will she grant any interview?
Ẹ má dáhùn yẹn lẹ́ẹ̀kan, ẹlẹ́jàre. Ẹ má ká jẹ́ káwọn lómi sọ̀rọ̀ fún wọn lẹ̀.
Yeah, will she any?
Ẹ má dáhùn, ẹ má dẹni yẹn lẹ́ẹ̀ filẹ̀. Ẹ dá ẹ nígbà tí title àbí interpret.
Yeah, okay. It's all right. So,
Okay, kí lẹ tún fẹ́ sọ? Dawa, Victor King, Osha, Abati, God's own.
Okay, based on what I said earlier, I
That your suggestion, Dawa. I will ask her. If you want me to call her back, I can call her back based on that. But if you want me to private chat her concerning that, fine.
No, no,
Then màá bá wọn sọ̀rọ̀.
No, don't call her. Don't call.
Okay, ṣẹ́yìn lẹ kọ́kọ́ fẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́kọ́ lọ ni.
Ẹ jẹ́ kí n sáré máa kọ́kọ́ béèrè, so màá dẹ̀ fi ìdúró.
Okay. Ọ̀dọ́ yín ní ariwo, ẹjọ́ ẹ mú fẹ́fẹ́ kúrò níbi táriwo bá wà, ká má bàa gbára wa lákòókò.
Ẹ jẹ́ kí n sún síwájú, ẹ má worry. Ẹ tí Ẹ ok, it's alright.
Direct ni mò ń pè wọ́n.
Ẹ kálẹ̀, mummy Promise, ẹ kálẹ̀. Àní firú ẹ̀ gbà á. Gbogbo wa tá a dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí pé kó lè níyàn ni. Ṣé rí ìbéèrè kan tí èmi kọ́kọ́ fẹ́ béèrè nílé? Báwo ni, ìhà wo ni Wùnmí kọ sí yín ní ìyàwó ọmọ yín? Ṣé lóòótọ́ dẹ̀ ni Wùnmí jẹ́ ìyàwó ọmọ yín? Because àwọn kan sọ pé kò fẹ́, kò ṣe Mohbad, ṣe pé kinní kan. Ẹ kọ́kọ́ bá wa clear àárín yẹn normal.
Ẹ ṣe gan sà. Èmi àti Wùnmí àkínṣe ọlọ́rọ̀.
Ma.
Ọ̀rọ̀ àlè kì í ṣe ọ̀tá. Ìgbà tí Liam tàbí Liam tí Liam ṣẹ̀ṣẹ̀ pé 41 days, wọn lèmi àti Wùnmí ṣẹ̀ṣẹ̀ di ọ̀rẹ́.
This is live, by the way.
Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ yìí, Wùnmí ọkọ mi kò fi àyè sílẹ̀ fún àwọn ọmọ mi àti ìyàwó ọmọ mi láti bá mi ṣe.
Kí ni stand mi dà? Mo ń bọ̀.
Ṣùgbọ́n gbà tí ìyá mi pé 41 days, mo kúrò ní Kòròdú, mo lọ bá a torí mo ní pé kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ̀ ń gbọ́ dáadáa?
Ṣọlọ́run ò gbọ́ àdúrà mi mọ́ ni? Wọ́n pè ẹ̀yin ọmọ mi sí, wọ́n tún pè ìyàwó ọmọ mi sí mi.
Kábíyèsí.
Ó jẹ́ kí n wẹ̀ fún ìyá bó ṣe wà yẹn gẹ́gẹ́ bí ìyá ọkọ.
Jésù. Ẹ ṣé ẹ̀ ń gbọ́ dáadáa?
Tó sọ pé àti mi fún àwọn ọmọ mi.
Ah, ibo ni speaker yìí wà? You can't find it when you need it. Jésù. Yìí. Ah, ń bọ̀.
Ọmọ tí mo sì gbọ́ fún, ọmọ tí wọ́n ní kí wọ́n sanwó tí èmi wọ́n máa ṣe ìyàwó torí pé bàbá ẹ̀ ò sanwó orí mi, èmi ò dẹ̀ lè lajú mi sílẹ̀ kí wọ́n má sanwó orí kí ọmọ mi má sanwó ìyàwó ọmọ ẹ̀, tó má sanwó ìyàwó ẹ̀. Èmi àti òun yóò kì í ṣe ọlọ́run ọmọ gbogbo yẹn.
Tolu, take.
Gbogbo nǹkan tẹ̀lé bá ṣe láyè, àṣepamọ́ ni.
Hurry up.
Mo bí ọmọ mi náà fẹ́ ṣe introduction.
How did Sultan get it?
Wọ́n fẹ́ rí ìbọn sọ fún pé tẹ́ bá ṣe tẹ́ bá sọ fún mi, ẹ máa rí nǹkan tí màá ṣe fún yín.
It's too down for
Ó dẹ̀ ní nísìsiyìí tí mo ṣe.
Eric, Eric, I'm busy here. Let's go, let's go.
Ọmọ tí àwọn ìdá pé ní
What's my phone?
Please don't make noise because that thing is not audible.
èmi ni mo pè pé ìyàwó fáì, ṣùgbọ́n mo fẹ́ kó sanwó orí ọmọ yìí. Kì í ṣe pé ó bá mi ṣe o, kò bá mi ṣe o.
Go.
Nǹkan tó bá fẹ́ gbà sanwó orí ẹ̀, má fẹ́ yàwó sára. Tí pé wùmí bá mi ṣe, wùmí ò bá mi ṣe. Ìgbà tó tún wá bí ọmọ yẹn tán, wọ́n jẹ́ kí n wẹ̀ fún ìyá wọn. Wọ́n ní àjẹ́ ni mí.
So mummy, ẹ ní sùúrù. Nǹkan tẹ́ ń tà láti sọ fún wa ni pé, tẹ́ ń sọ nísìn ni pé at a point Wùnmí ò bá yín sọ̀rọ̀, right? Bàbá Mohbad ò jẹ́ kí Wùnmí bá yín ṣe, right? Nǹkan tẹ́ wọn ò jẹ́ kó bá yín ṣe.
Tí àwọn pé 41 days, mo mú gbogbo ẹ̀ mọ́ra, mo wá lọ bá a. Wọ́n ní wù mí, òun náà ti bímọ. Kí ni ẹ̀ṣẹ̀ mi? Ṣé bí ọmọ ló gbé lọ́wọ́ yẹn? Nígbà tí ọba tí wọ́n kí péjọ irọ́ tó máa kíyè fún lọ́jọ́ kẹyìn, ọmọ yẹn bú sí pé wọ́n gbé.
Ah, mi ì mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ gbọ́ o.
Kí ló dé tí ìwà bá òun? Bóun ti yẹ ẹ̀fẹ́sì pé kí n bí òun látijọ́ yìí, ipò mọ̀ bí òun ṣe lè bí mi. Ó ní gbogbo nǹkan tí òun ó sì ní.
Ṣé ń gbọ́ dáadáa?
Pé kí n jọ, pé nǹkan tí dáàbì ní pé kóun máa ṣe fún mi nìyẹn. Èmi ṣe ń ṣe fún mi. Mo wá ní kí ni mo ṣe? Ó ní mi ṣe nǹkan kan. Mo ní èmi náà mọ̀. Sọ̀rọ̀ gánjọ́ yẹn, mo wá pé fọ́sùn mi. Mo wá ṣàlàyé fún fọ́sùn mi. Mo wá fi ìwé jọ sọ̀rọ̀.
Mo ń screen record ẹ̀ náà, so mo lè post ẹ̀ later.
Ọ̀rọ̀ yẹn tó sú mi. Ara mi gbóná. Ṣùgbọ́n àkọ́bí mi sọ fún mi pé wọ́n ní fẹ́ lọ bá dáàdì ẹ̀.
Ah, ibo ni speaker yìí wà torí Ọlọ́run? Ẹ jẹ́ n lọ wọnú mọ́tò bóyá bẹ́ẹ̀ ni speaker yìí wà.
Ó ní pé kí n sọ kí n gbogbo nǹkan tó ń sọ fún mi, kí n pe dáàdì kí n ṣàlàyé fún wọn.
Sir, I'm going to fight you.
Tó bá ṣe pé wọ́n lò pa. Ọmọ mi ló wá sọ fún mi pé kí n má try ẹ̀, àkọ́bí mi.
Where are you?
Ó ní tó bá tún gba ọ̀nà míì yọ sí mi ńkọ́.
Please. Pẹ̀lẹ́, something is in your eye.
Wọ́n á mú mọ́ra. Mo tọ́ sí fún mi, mo mú mọ́ra. Mo gbàgbé everything.
Come back to this kitchen.
Torí pé mo fẹ́ gé ìyàwó mi àti àwọn ọmọ mi.
Peter, it's going to spill it.
Ìgbà yẹn lèmi àti Wùmí ṣẹ̀ṣẹ̀ di ọ̀rẹ́.
So lẹ́yìn 41 days lẹ́yìn àti Wùnmí di ọ̀rẹ́. Ìgbà tó fẹ́ ṣe introduction gan, wọn ò fẹ́ pè yín sí, kò fẹ́ pọ̀, wọn ò fẹ́ sọ fún yín.
I need to find my speaker. Ẹ̀rí, stop crying anymore.
Ẹ ka mọ́ wọn lẹ́nu lẹ ṣe wá, ẹ wá challenge wọn pé tí wọn bá sọ fún yín.
Open it for Oya, go.
Ayé ń gbóná bẹ́ẹ̀ ni, torí gbà ọmọ mi
That's what Sultan did.
ọmọ mi sọ fún èmi o. Ọmọ mi sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Guys, I'm coming. Let me go and look for the speaker. I think it's in my car.
Ṣùgbọ́n Wùmí àti ọ̀rẹ́ àti bàbá ọkọ ẹ̀ ọ̀rẹ́ ni wọ́n. Mi ò dẹ̀ láàárín wọn.
Ah, mi ò dẹ̀ fẹ́ miss ẹ̀.
Ṣùgbọ́n ṣé ọmọ pé mi ṣáà ni mo ní ọmọ mi? Mo máa sọ fún Wùmí gbogbo. Ṣé o mọ̀ pé mi ni mo bí ọmọ mi? Láti ilẹ̀ a kì í ṣe ọ̀rẹ́ o, mi àti Wùmí a kì í ṣe ọ̀rẹ́. Òun àti bàbá Mohbad ní ọ̀rẹ́. Láti ilẹ̀ a kì í ṣe ọ̀rẹ́. Tí Wùmí náà bá ń gbọ́, pé tó bá wà tó bá ó máa máa gbọ́. 41 days ìyá èmi àti èmi dẹ̀ ní mo lọ bá a gbọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà. Torí nǹkan wọ́n ti fún mi gbẹ. Ọkọ mi ti fún mi gbẹ. Mo wá lọ